Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí Face TV Africa. Ohun tí mo fẹ́ sọ lénìí, mo rí àwọn fídíò kan online. I want to talk about Governor Babajide Sanwó-Olú. Mo rántí ní time tí Sanwó-Olú fẹ́ kọ́kọ́ fẹ́ di governor ní Lagos State nígbà yẹn, a lot of propaganda ló ń spread, ló ń disseminate here and there. Tinubu ló fẹ́ lò ó, Tinubu fẹ́ fi kówó jẹ ní, Tinubu fẹ́ fi ṣe kinní kan ní. Torí èmi fúnra mi, mi ní parọ́ fún yín, mo like Ambode. Ah, torí máa yẹn ṣiṣẹ́, ẹ má yẹ kí n tàn yín, because látòrí Fáṣọlá, nígbà tí Fáṣọlá fẹ́ kúrò, àti wò pé wọn ò lè fún alẹ́ tó dàbí Fáṣọlá, wọ́n tún gbé Ambode wọlé. Ambode tún bẹ̀rẹ̀ performance. Performance yẹn tún wá ó wá extraordinary. No, but the foundation of Fáṣọlá, òun ni everybody ń gúnlé lórí o. But Ambode, ó really ṣe àwọn títì, kò wá ń ṣe títì tó ṣe, kò ń ṣe títì àwọn kí ni o, àwọn rural area, àwọn tó jẹ́ pé ibi tí ẹ lérò kàn, ó dẹ̀ ṣe gbogbo àwọn títì sí gbogbo bẹ̀ yẹn. The guy really tried, and I'm very sad during that time because for removing that guy because of, I don't know, because of politics is very wrong. But during the time, èmi fẹ́ wá confess ni o, mi ò support Sanwó-Olú, torí mo rò pé why tí wọ́n ṣe yọ Ambode. But politics, àwọn ọlọ́mọ lára wọn, politics dirty gan, and not only in Nigeria. Ẹ má yẹ kí n tàn yín. Ẹ wo bọ́ ṣe politics wọn ní America náà, ẹ wo bọ́ ṣe ń yẹ̀yà ara wọn. So bí politics ṣe rí nìyẹn. Mo fẹ́ win yẹn, ìwọ náà fẹ́ win mi, mi ò nígbà kó win mi, ìwọ náà mi nígbà kó win yẹn. So bí ọ̀rọ̀ politics ṣe rí nìyẹn. Má yẹ ká dá sí ọ̀rọ̀ àárín yẹn. Èmi ṣe ẹ̀kọ́ ẹ̀kọ́ yẹn ni bọ̀kọ́ lọ́hùn jẹ́ kí wọ́n máa rí èèyàn gidi fún wa. Now, nígbà tí àwa accept Ambode, èmi gan bẹ̀rẹ̀ sí sọ pé bàbá yìí ò lè ṣe ọkàn jàre, because first year the guy has never done anything. But as time goes on, mo wá jókòó, mo wá rò, mo wo àwọn nǹkan kan. I now see a lot of projects this man is doing. Wow! Ibi tí mo máa kọ́ lọ lélẹ̀, ibi tí mo máa kọ́ lọ lélẹ̀, torí tí èèyàn bá ṣe nǹkan, ẹ jẹ́ ká appreciate ẹ. Blue Line Rail, I think Tinubu ló kọ́kọ́ start ẹ̀, but kò tí ì bẹ̀rẹ̀ rárá, but Tinubu ló ṣe gbogbo ẹ̀ sílẹ̀. Fáṣọlá gùnlé lórí, òun bẹ̀rẹ̀ project yẹn. Ambode òun náà parí, ó parí èyí tó yẹ kó parí mbẹ̀. Sanwó-Olú ló commission everything tó jẹ́ kí everything wà okay, tó fi ṣiṣẹ́ the light rail. Now tí Sanwó-Olú wá sọ wípé òun fẹ́ make sure pé òun ṣe àwọn train sí Ìjú, Ìkẹjà, Mushin, tó bẹ̀rẹ̀ sí ń ka gbogbo wọn, mo ní nǹkan tí èèyàn kan ṣe, though kò ń ṣe light rail o, but at least it's still fast than before. Now tí èèyàn kan ṣe láti ayé Tinubu tó fi dé orí tiwọ́ for over 23 years, ìwọ wá fẹ́ ṣe mẹ́rin, máa gbé wa ń gógó. Torí ẹ mọ̀ pé àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, àwọn kan nínú wọn, wọ́n pa àwọn irọ́ tó ní affidavit, wọ́n á tún lọ ṣe affidavit irọ́ wọn. Wọ́n yẹ ní ever mọ̀ pé wọ́n ò parọ́. Irú àwọn gọ́ọ̀mẹ̀ntì wa máa ń ní affidavit. Wọ́n á pa àwọn gọ́ọ̀mẹ̀ntì kan ní omi ní gbogbo wọn o, wọ́n á pa bastard irọ́. But ẹ bá yẹ kí n lọ sí yẹn. Now, kí nǹkan tí a fẹ́ fàyọ́ bẹ̀ ni pé nígbà tó pé òun fẹ́ ṣe gbogbo àwọn train station yẹn, wọ́n á ní this thing is not possible now. Òun máa ṣe àwọn flyover, òun máa ṣe bẹ́ẹ̀, òun máa ṣe gbogbo ẹ̀. Could you guys now believe one thing? Gbogbo kìíní yẹn ti ready. And to me, I have to salute him, because tẹ́lẹ̀ mi ò iṣẹ́ Sanwó-Olú hàn síta pé ó ń ṣiṣẹ́. Ìtorí ẹ̀, èèyàn gbọ́dọ̀, don't judge book with its cover. To be candid, a lot of people, mi ní máa tètè máa judge láti máa sọ, torí àwọn fídíò mi kan wà tí mo ti sọ̀rọ̀ against Sanwó-Olú time tó ọkọ, time tó fi ń bá Ambode jà, because time yẹn mo wò pé Ambode ń try possible best here now. But kéèyàn máa dá sọ̀rọ̀ politics. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo fídíò kan tí mo rí online. This one is recent. Ẹ ká kọ́kọ́ wò náà.
So proud to be a Lagosian. Mi ń ṣọmọ Èkó bọ̀, Lagos gbẹ̀lí mo ń gbé, Lagosian náà lèmi. This is different from some people. Wọn máa promise, wọ́n máa fún wa ní àwọn project, audio project. Ẹ mọ̀ nǹkan tó máa ń pè ní audio project, wọ́n á ní ká lọ máa verify, wọ́n á tún máa gbé wa sínú. Ẹ mọ̀ kéèyàn máa pa irọ́, kó jẹ́ máa ní ó yá tún lọ verify ẹ̀, á tún máa ẹ̀yin tẹ́ believe wa ní kẹ́ máa lọ nǹkan tó exist, á ní kẹ́ lọ máa verify ẹ̀. But eléyìí, there's evidence, there's evidence. Let's watch another one.
I'm honored to welcome you to the launch of a new fleet of ferries manufactured in Lagos. This event not only signifies a significant step in our efforts to improve inland waterways transportation, but also promises to enhance the daily transit experience for our residents, making their journeys safer, faster, and more comfortable.
The Omnibus Ferries project is not just about improving transportation, it's about transforming how we live and move.
To reduce the usage of cars on the road, thereby creating interconnectivity with the waterways, the rail, and the road.
Transportation is key because it is a human capital that makes Lagos.
Ṣe ti rí yẹn náà? Ẹ jẹ́ kí n ti lọ bòmíì torí ó pọ̀ tí mo fẹ́ fi wọ̀n wá kí tó wá sọ àwọn nǹkan tí mo fẹ́ sọ. This one is Third Mainland Bridge. Though this Third Mainland Bridge is not only Governor Sanwó-Olú ló ṣe, collaboration pẹ̀lú òun àti federal government ni, but I still appreciate it. I love this. Ṣé rí, there are some things tó yẹ pé Sanwó-Olú ṣe, because you can't show everything. Ó try gan tí mo yẹ expect. And ìwọ tó bá believe pé bí wọ́n gbowó fún mi, wọ́n náà lọ gba tiẹ̀ o, lọ gba tiẹ̀. But reason tí mo ṣe jáde, torí pé ní time tí ó fẹ́ wọlé yẹn ní 2000 and, was it not 2015? I think it was 2015. Yes, 2015. Mo yarí, èmi náà campaign against ẹ because mo ń sọ pé why tí wọ́n ṣe yọ Ambode. But a lot of people tó condemn máa yẹn, Sanwó-Olú time yẹn, wọ́n shut up nígbà tí wọ́n rí àwọn project tó ń ṣe, and they can't come out again láti wá sọ pé no, this man is good. Fine, èmi náà wà happy bó ṣe yan Ambode, bó ṣe yọ Ambode in time yẹn, but this guy is good. Ẹ má jẹ́ ká tiẹ̀ sọ pé ká sọ nǹkan èmi. Ẹ wo àwọn gigantic project tí wọ́n ń ṣe, ẹ wo àwọn big big project tí wọ́n ń ṣe. No, the guy, see, tí èèyàn bá ṣe nǹkan tó dáa, ẹ jẹ́ ká appreciate ẹ̀. Èyí lòun sọ̀rọ̀ ẹ̀tanú. Ìwọ tó bá ní mo gba owó, ah, lọ gba tiẹ̀ o. Bọ́n náà lọ bọ́ síbẹ̀, lọ sí Lagos State Government kó lọ gba tiẹ̀. But my own is no, this man is trying. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀tì tún ṣù, èyí tí bá lè tún ṣù, máa tún ṣù ẹ̀ fún wa. A lè ṣòwò ẹ̀ tán.
The Red Line also integrates with our bus terminals at Oyingbo, Adiaba, Oshodi, Ikeja, and Iju.
Lọ jìnnà, ẹ jẹ́ kí n stop síbẹ̀. Ó pọ̀ o. This one is stadium. Ẹ jẹ́ ká tún play yẹn náà. Ṣe ti rí yẹn náà? A lot. Ṣé health sector la fẹ́ sọ ni àbí kí la fẹ́ sọ? The governor is really trying. At least kò ṣá lọ sí second time sí tó bá dàgbé bí third time sí tó bá dàgbé bí mo campaign fún. No, but because during that time èmi náà jáde, mo tako ẹ̀ pé Tinubu fẹ́ lò ní. Now see what this man is doing. Kí wá panu mọ́, kí má wá sọ nǹkan. No, Sanwó-Olú is trying. Ẹ jẹ́ kí n show modern market wa, though kò tí pọ̀, but I love that market. Though a lot of people have been seeing it, I love that market. Let's watch that market again now.
Fantastic, very amazing. In fact, it's awesome. I want to use the opportunity to thank the Lagos State Governor for bringing this brilliant idea. And then most importantly, the Commissioner for Agriculture, Honorable Abisola Olusanya.
The market had been a big relief to everyone. To all the class, it has really helped. You can buy what you want at reasonable price and at affordable price.
Actually cheap compared to what you get outside. It's cheaper.
Wow, I'm really excited though. Although I came from a far distance and I came with a little money, but I was able to buy a lot with the little I came with.
River Niger fresh fish, smoked, except you don't eat. And you know, food is life.
It's so nice. This is a very good initiative from the Lagos State Governor. It has given birth to a lot of employment.
It has been a wonderful experience. We want to thank the Lagos State Governor, Babajide Sanwo-Olu, for this laudable venture. It is indeed awesome.
And for me, I think it's a good initiative. This is much more similar.
Mi máa stop mẹ́ẹ̀, but this thing tí mo wá fẹ́ urge president, governor of Lagos State, palliative, ẹ má jẹ́ kí n tàn yín, Mr. Governor Sanwó-Olú, mi ò sọ pé ẹ̀yin o, but àwọn tí ẹ̀ ń fi sí charge palliative yẹn, àwọn politicians, àwọn tó jẹ́ members party yín lẹ̀ ń fún. Citizen, ẹ̀ ń gba tax lọ́wọ́ wa now. Mr. Governor, ẹ̀ ń gba tax lọ́wọ́ wa, gbogbo pátá la ní entitled sí kìíní yẹn, but the first thing tí ẹ máa kọ́kọ́ ń ṣe ni pé tí palliative bá ti dé Lagos State báyìí àbí tó bá ti dé any state, party members ẹ máa kọ́kọ́ lọ pè kọ́kọ́ wá kó tiwọn. Wọ́n lé inú bí i 1 million bag of rice, ẹ lè ti kọ́kọ́ kó bí 500,000 fún àwọn members tó jẹ́ member party yín. Ẹ ṣe wàá máa pín kínní tòṣẹ́tẹ̀ jẹ́ pé wọ́n ṣe wàá máa sọ wípé wọ́n ń pín agolo rice kan fún community kan. Ó wà irritating now, Mr. Governor. Ìyẹn ni mo fẹ́ jẹ́ kí ẹ ṣe àtúnṣe lórí ẹ̀. Tẹ́ bá mọ̀ pé kò lè tó, tó bá jẹ́ pé local government kan ló máa tó, ẹ kó lọ sí local government kan yẹn. Wọ́n lè má tún rí gbà in the next 4 years, in the next 5 years o, kó jẹ́ another local government èmi lọ́ máa tún kó lọ, tó bá tí federal government bá tún kó palliative àbí tó bá tún dé ọ̀wọ́ time palliative èmi. So táwọn yẹn bá ń sọ̀rọ̀, ẹ̀ jẹ́ kó máa yẹ wọ́n pé kò lè tó, àmọ́ gbà táwọn kọ́kọ́ kó wá, àwọn local government kan ló gbà, ẹ̀yin lẹ gbà, so ẹ lè complain. Àwọn lè ló máa tún gbà sí i, because nígbà tí a bá sọ wípé agolo kan lẹ máa pín fún local government, fún community kan tó máa rí, no, now it's very wrong. Ibẹ̀ yẹn a ní láti ṣe àtúnṣe. Even some people are saying that Bola Ahmed Tinubu is using you. They are not using you now, from what I'm seeing, because all this project is awesome. To be candid, máa jókòó ńgbà máa jẹ́ máa wò pé ṣó wà lẹ́ lọ́ fi ń ṣe kínní, bó jẹ́ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn gọ́ọ̀mẹ̀ntì wa náà lọ́ máa ń kó gbogbo ẹ̀, lọ́ máa ń, àwọn náà máa ń yọ tí wọ́n sẹ́gbẹ̀gbẹ̀, but at least you are still seeing, you are still trying, you are still trying your possible best. But to me, please, this palliative, ẹ bá wa wá nǹkan ṣe sí.
Tó bá yẹ commissioners ni ẹ make àwọn commissioner ẹ tó commissioner tó wà in charge ẹ make sure pé ẹ monitor ẹ, because àwọn party member ló máa ń kó fún, àwọn ìyàwó wọn, àwọn girlfriend wọn ló máa ń gbà á, àwọn family wọn ló máa ń kó fún. Ẹ wá tó máa rí báàgì ẹ̀ aṣáàrí àwọn kan tí wọ́n ṣe fi jẹ kínní ní Àbújá sí, tó yẹ pé birthday party lọ́ fi palliative ṣe. Ká má dárúkọ wọ́n sìn bí mo dárúkọ ẹ̀ nínú pólí ẹ̀rí kínní kan. I just want to stop it because I don't understand the reason why tí ẹ ní mind masses lọ́kàn. Ẹ jẹ́ jáde, ẹ lẹ́ fẹ́ contest. Ṣé orú yẹn sì máa jáde? Obìnrin ni o. Ṣé orú yẹn sì máa jáde, á lóun fẹ́ contest, èmi máa dìbò fún, àbí mi ní campaign against ẹ? Wọ́n kó palliative fún ẹ torí pé o ní opportunity láti get ẹ, o jẹ́ gba palliative yẹn, o fi ṣe birthday. Àwọn tó jẹ́ nídìí ẹ̀, wọ́n nídìí ẹ̀. Ẹlòmíì kú torí pé kò jẹun. I just don't understand. So Governor Sanwó-Olú, you have to do something about that. But thank you very much, we really appreciate. I'm sorry for what I did that time, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò ní jáde wá sọ, but èyí tèmi ń rí ó pọ̀ o. Ṣé hospital ní kí n sọ ni, àbí àwọn mini mini stadium ní kí n sọ ni? Ah no, the man is trying to be candid. Ṣé flyover ní kí n sọ ni? I can't show flyover tí mo ti rí lẹ́kọ̀ọ́ lábàtí Tinubu, láìgbà tí Sanwó-Olú ti wọlé, is more than eight or nine, and it's still just 5 years. Ó ṣe lò 5 years ni. Ah no, now kudos to Mr. Governor Sanwó-Olú. Ah ní ìzọ àní sọjú báyìí lọ lórí ètò wa lórí Face TV Africa. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.